Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ṣé ẹ ṣàkíyèsí pé tí ẹ bá bẹ̀rẹ̀ sí ń sọ no instead of yes fún àwọn tí ẹ ń sọ yes fún tẹ́lẹ̀, ìgbà yẹn ni wọ́n máa mọ̀ pé ẹ kì í ṣèyàn tó dáa? Ìgbà yẹn ló máa mọ̀ pé ẹ kì í ẹ jẹ́ èèyàn tó jẹ́ ẹni tó burú, because ẹ ti máa ń sọ yes fún wọn tẹ́lẹ̀. Now you standing on your two legs and start saying no because ẹ rí i pé wọ́n take advantage of you. Ẹ wọn ò jẹ́ kẹ́ mọ worth yín. So bí ilé ayé ṣe rí nìyẹn. Tí èèyàn bá ń ṣe nǹkan tí àwọn èèyàn fẹ́, maybe bọ́lọ́run ṣe dáyàn pé kó ṣáà ṣe dáadáa sí everybody, sometimes people will take advantage of it. And being quiet sometimes and kí wọ́n máa gbàgbàkúgbà, ìyẹn ò mean pé èèyàn stupid. Sometimes life has taught you to kí wọ́n gba àwọn nǹkan míì lọ́wọ́ èèyàn. Kì í ṣe gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe fún èèyàn ni wọ́n máa ta sọnù, because tí èèyàn bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, èèyàn lè má lè ní ọ̀rẹ́ púpọ̀, or àwọn family wọ́n lè máa sá fún èèyàn. But bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, there is a limit to human endurance. So nǹkan tí mo rí ní ayé ìsín nìyẹn pé when you started saying no to people that you place them as a priority but they are doing like an option, ìgbà yẹn ló máa máa bà ẹ́ jẹ́ káàkiri pé onítọ̀hún yẹn ò dáa. But for myself, say tí mo wà, I don't care what you say about me. I know who I am, so everybody should know who they are. I need láti máa dáná sun ara wa láti keep anybody warm. A ní láti jẹ́ option fún àwọn tí a place our priority. For example, some people will leave you, wọ́n wá lọ bá ẹlòmíì, ìyẹn wá treat wọn worse, wọ́n fẹ́ padà wá fún ẹ. If you let them back into your life, good luck to you. That's all I'm going to say, because sometimes we don't know what we have, and sometimes we know what we have, we think we are not going to lose it. Say tí mo wà ní life mi sìn, if you don't include me, I'm not worried, and if you don't invite me, I'm not going to go and I'm not going to be angry. I just know ibi tó place mi ní life ẹ, and if you don't tell me things, I'm not going to ask you. And tí o bá gbọ́ pé mo gbọ́, kó wá bínú pé mi béèrè lọ́wọ́ ẹ, ṣó sọ fún mi in the first place? And if you don't invite me, bí ṣe sọ, I won't go. But if you invite me late, no, I'm not going to go, because I don't want to be an option to anybody, because I know I treat people nicely. I treat people like I wanted to be treated. Bó ṣe yẹ kíyàn máa ṣe fún yàn nìyẹn. But I'm not going to be an option to anybody. I don't care who you are to me, whether you are my husband or my wife, my siblings or my friends. I'm not going to be an option because I don't place you as an option to me too. And nǹkan tí mo rí ní ilé ayé yìí ni pé if you don't set boundaries for some people, they will walk over you. So at this stage in life, for older folks, please try to set your boundary for people. If not, they will walk all over you, and you will see that you will do everything for them. Àwọn tí wọ́n ò ṣe nǹkan kan fún wọn ló máa value. That is life. Because I was talking to my daughter one day, mo á ń béèrè lọ́wọ́ pé why tó yẹ pé sometimes you do things for people, you are nice to them, and you go to any length, they will tell you jump and you say how high, and they treat you like a trash. Ọmọ mi sọ fún mi, ó ní, "Mom," ó ní, "people doesn't see what you are to them sometimes. Àwọn tí wọ́n ṣe nǹkan kan fún wọn ló máa prefer, because ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ nìyẹn nífẹ̀ẹ́. Tí èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, kò bá gé orí ẹ̀ kó gbé sórí platter fún wọn báyìí, they are not saying it. Àwọn tó ń purọ́ fún wọn, àwọn tó ń ṣèké pẹ̀lú wọn, àwọn ló prefer. That's how we see some people. At the end of the day, they are going to be miserable because They are full of lies. Àwọn tó máa sòótọ́ fún wọn, àwọn ló máa fi ṣọ̀tá. Àwọn tó máa purọ́ fún wọn, tó máa rẹ́rìn, àwọn ni ọ̀rẹ́ wọn, which is okay for them, because some people are growing older, but they are not growing up. Wọ́n sì wà stuck. Òótọ́ ọ̀rọ̀ ó jìnnà sí wọn. But for me, at this stage of my life, I don't want that kind of people. I want people that will tell me the truth. Ó lè dùn mí, but I want somebody to tell me the truth, and I want to be around people that I can tell the truth to. I know my worth. I'm not doubting myself. I'm not going to hang with àwọn èèyàn tó máa jẹ́ kí n máa doubt ara mi pé ṣéèyàn burúkú ni mí, when I know I'm a good person. Kò is not healthy to anybody. We want to be friends with people tó jẹ́ pé wọ́n máa uplift wa. We have the same goals. Kì í ṣe pé ọ̀rọ̀ la máa máa sọ, la máa máa gossip about people every time. We are not in competition with each other. I want people that will give me ideas pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ṣó máa ṣe, èmi náà lè fún ọ ní ideas tèmi náà. We exchange. I want somebody that I can grow with. I don't want somebody that will pull me back or somebody tó yẹ pé tí n bá hang pẹ̀lú ẹ̀, inú mi ò ní dùn, and bí àwọn òyìnbó vibes is not right. So everybody should know their worth by now. Don't let anybody treat you like an option. No, know your worth. Don't let anybody let you doubt yourself pé ṣé èèyàn burúkú ni, gbà tó mọ̀ pé èèyàn dáadáa ni ẹ. No, pat yourself on the back and keep on moving. Then tí anybody bá bá ìrànlọ́wọ́ wá fún ẹ, ṣe fún wọn, but don't do it at your own expense. Má dáná sun rẹ̀ láti keep anybody warm, because we've done a lot of things in the back. We cannot take it back. But now we are older, especially àwọn tó ti dàgbà nínú wa. Let us focus on ourselves. Let us focus on those that loves us genuinely, because action speaks louder than words. Ẹ ká wo báwọn èèyàn ṣe ń treat wa. Ẹ ká wo báwọn èèyàn ṣe ń treat wa tó bá wà láàárín àwọn ẹlòmíì, because some people will treat you good tó yẹ pé méjèèjì lẹ́jọ́ wà pọ̀, but tẹ́ bá wà ní society àwọn ẹlòmíì, you will see how they will treat you. They might not even be jovial with you. Ó lè kí wọn kí wọ́n jẹ́ pé mú lọ́ọ́ máa fi dáyàn lóhùn. Just watch how people treat you. So ohun tí mo fẹ́ sọ nìyẹn. But kò sí ọ̀dẹ̀ kankan mọ́ ní Ìdànrè o. Everybody, gbogbo ọ̀bọ Ìdànrè, wọ́n ti migrate lọ sí Èkó, and you can't be treating people like trash. Kò fẹ́ kọ́ ṣe bí ẹyin. No, it doesn't work that way. Initially, tẹ́ bá jọ ń ṣọ̀rẹ́, ẹ máa learn láti mọra yín, but don't allow anybody to take advantage of you. Don't let anybody make withdrawals tí wọ́n make deposit in your life, and don't let anybody drain you, because some people will drain you and they will bring a monster out of you. And if you turn that way, wọ́n máa ní, "Ah, èèyàn burúkú ni, èèyàn tí ò dáa ni," and you've been taking all this shit from them from the world goes. No, don't do that. Focus on yourself. Love yourself, because a lè pour from empty cup. Àwọn ọmọ wa wà níbẹ̀, ẹ yẹ ká bá àwọn ọmọ wa ṣeré. Ọkọ wa wà níbẹ̀, ìyàwó wa wà níbẹ̀, àwọn ọ̀rẹ́ mi tó yẹ pé wọ́n hold wa valuable to them. Let us hold them valuable too. But don't let anybody treat you like a second class citizen. Bí kò fẹ́ lọ sí party ń sin òfin lọ̀ mí, ó pe ọ̀rẹ́ kìíní, wọn láwọn ò lọ, ó pe ọ̀rẹ́ kejì, wọn láwọn ò lọ, èmi wá ní third option yẹn. I'm not going to go with you. Mo pè é ní ọjọ́ kìíní, mo pè é lọ́jọ́ kejì, o return call me, I'm not going to call you again. Mo rí ẹ ní ọjọ́ kìíní, mo kí ẹ, ọjọ́ kejì mo kí ẹ, èmi kọ́ ló yẹ kí wọ́n máa kí every time. I'm not going to say anything to you. Or mo fẹ́ kí ẹ, o gbójú sẹ́gbẹ́ kan, or mo fọ yàyà kí ẹ, o snob mi bẹ́ẹ̀ ni pé, "Who is this person?" I'm not going to say anything to you. Èyí ò ń ṣèjà. But now I know my worth. I don't care whatever anybody says. Gbogbo wọn tó ń sọ yẹn kò ní san rent mi, kò ní san loan school mi, kò ní san loan mọ́tò mi, kò ní gbóúnjẹ sórí table mi. So I don't care. But èmi ni pé I will do good.
I have my good relationship with God. I'm not going to fake anything, but sometimes you have to let people take a dose of their medication too, because tí ẹlòmíì ẹ mo ti rí tí èèyàn kan wá bá mi sọ pé, "Ah, ìyá náà, mo kí ẹ," mo ní mo ti dẹ́ ẹ lóhùn, because the way tó bá fi kí mi nísìn ni máa kí ẹ. If you are snobbish to me, I won't even be snobbish back, because two wrong doesn't make a right, but I will walk away. I'm not going to say hi to you because you are not that important in my life, because mo feel pé tí n bá wà important in your life and you like me, like you prophesize you love me, tí n bá kí ẹ cheerfully, wọn náà dá padà. But tí n bá kí ẹ tó kí mi padà bẹ́ẹ̀ pé mò ń ní ẹ lára, I'm not going to say anything to you. Ojú ọ̀run is sky, ó tó ẹyẹ fò, wọn ò ní collide. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ, but treat people like you wanted to be treated, but don't be an option. That's why in relationship, ọkọ á máa treat ìyàwó, ìyàwó á máa treat ọkọ. Tó bá yá, wọn á sọ̀rọ̀, á ní wọ́n ti ń kọ́ ẹ́ ń ta. Wọn kọ́ anybody níta. There is a limit to human endurance. Ọlọ́run má mú gbogbo wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.